Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God, the God of our joy.
Ọlọ́run ayọ̀ wa. Ẹ ṣé o.
Thank you.
Ẹ ṣé o.
Thank you.
Tẹ́ ẹ ṣí wa lójú.
That you open our eyes, that you open our ear to know what we are supposed to know, to be prepared for the coming of you, God, the second time.
Tẹ́ ẹ ṣí wa létí. Láti jẹ́ ká mọ ohun tí ẹ ká mọ̀. Láti múra sílẹ̀. De dídé ìwọ Ọlọ́run. Lẹ́ẹ̀kejì. Ọlọ́run wa, ẹ ṣé.
Lord, thank you.
Gbogbo ọkàn tó máa gbọ́rọ̀ yìí.
Every soul that will listen to this word, let them have the understanding of this word.
Ẹ jẹ́ kí òye ọ̀rọ̀ yìí kó yé wọn. Ọlọ́run o.
God, stretch forth the powerful hands to Nigeria,
Ẹ na agbára sí Nàìjíríà o. Ògùn State, Abẹ́òkúta àti ìlú kọ̀ọ̀kan.
Ogun State and Abeokuta and every city.
Jẹ́ kí ààbò rẹ kó dájú o.
Let your protection be sure.
Ah, ogun ìtàjẹ̀sílẹ̀ a ò fẹ́ o.
The battle of shedding of blood, we don't want it.
Ọlọ́run ò gba ìṣàkóso o.
Lord, take control.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran program yìí lọ́wọ́.
Every one of you supporting this program.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ o.
Thank you. I appreciate you.
Ẹ̀yin tẹ́ gbàdúrà fún mi.
Those of you praying for me.
Mo dúpẹ́ o.
Thank you.
Yóò dára fún yín.
It shall be well with you.
Amen.
Amen.
Ah, òní lọ́jọ́ kẹfà July 2022.
Today is the sixth day, July 2022.
Ah, oṣù yìí náà ni oṣù mi.
This month is my month.
Oṣù ìbí mi.
Is my best month.
July 22.
July 22.
Ẹ̀yin tẹ́ ẹ kí mi lọ́dún tó kọjá.
Those of you that greeted me last year, thank you.
Ẹ ṣé. Ìwọ náà á dàgbà.
You also grow old.
Wà lọ́jọ́ ẹ̀yẹ.
You have a day of celebration.
Ẹ̀yin tí ẹ̀ ń ṣọjọ́ ìbí lónìí.
Those of you celebrating your birthday today, or your birthday is tomorrow, on the 7th, the Lord will preserve your soul.
Tàbí tí ọjọ́ ìbí yín jẹ́ ọ̀la. On the 7th. Ọlọ́run á dẹ̀mí yín sí. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àmín. Má dẹ̀ worry, má gbàgbé, máa tó pè ọ́ láìpẹ́.
Amen. And don't worry, I will call you soon
Fún dedication ilé Ọlọ́run.
for the dedication of the house of the Lord, August 20th, 2022.
Ní August 20 ní 2022 yìí. Ọlọ́run yóò gba ògo.
The Lord will take glory.
Àmín.
Amen.
Àkórí wa lálẹ́ yìí.
Our topic tonight.
Òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀.
The end of all things is at hand.
Part 2.
Part 2.
Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 7.
First Peter chapter 4 verse 7.
Ṣùgbọ́n òpin gbogbo kù sí dẹ̀dẹ̀. Nítorí náà, kí ẹ̀yin kí ó wà ní àìrékọjá, kí ẹ sì máa ṣọ́ra nínú àdúrà.
But the end of all things is at hand. Be ye therefore sober and watch unto prayer.
Ó ní orin tá a kọ lọ́sẹ̀ tó kọjá náà ni máa kọ.
I will repeat the song we sang last week.
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀.
The kingdom of God is at hand.
Aráyé ẹ yí padà.
People change.
Onídàájọ́ ayé ń bọ̀.
The judge of this world is coming.
Yóò béèrè lọ́wọ́ rẹ.
That will ask you.
Yóò béèrè lọ́wọ́ mi.
He will ask me.
Báwo ni mo ṣe lò ó?
How did I use it?
Ìgbésí ayé rẹ.
My lifestyle.
Àti pé ẹnìkan ń bọ̀ tó ń bọ̀ á béèrè báwo ló ṣe lò ó.
Not knowing someone is coming that is coming to ask, how do you use it?
Onídàájọ́ òtítọ́ ń bọ̀.
The true judge is coming.
Ó máa béèrè lọ́wọ́ rẹ̀.
He will ask you, how did you use your lifetime?
Báwo ló ṣe lo ilé ayé rẹ̀? Ilé onílé mélòó ló wó?
How many people's house do you
Ayé aláyé mélòó ló bàjẹ́?
Whose life do you destroy?
Ẹni mélòó ni Ọlọ́run lò ẹ́ fún láti tún ayé wọn ṣe?
How many people did God use you for to redeem their life?
Gbogbo ẹ̀ ló máa jíyìn.
You will give account of everything.
Ayé wa dà bí ayé CCTV camera ni.
Our life is like that of CCTV camera.
Kò ṣeé fi kún.
You can't add to it and you can't deduct from it.
Kò ṣeé yọ kúrò. Bó ṣe wà gan náà ló ti máa gbé jáde.
It will bring it out as it is.
Ní ọjọ́ tí mò ń sọ yìí, kò ní sí irọ́ lọ́jọ́ náà.
This day that I'm talking about, there won't be lies that day.
Òtítọ́ lọ́jọ́ náà.
It's truth that day.
Òtítọ́ ni lọ́jọ́ náà.
It's truth that day.
Tó kó má bàa bá ọ lójijì.
So that it won't meet you suddenly.
Tètè yí padà lónìí.
Change today.
Kí o lè dúró ní ọjọ́ ìdájọ́.
For you to be able to stand on the day of judgment.
Ká lè dá ọ láre.
For you to be justified.
Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Gbogbo ènìyàn tẹ́tí gbọ́.
Everyone listen.
Òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run.
The word of the Lord is truth.
Tí ó wí pé òpin gbogbo kù sí dẹ̀dẹ̀.
That says the end of all things is at hand.
Mátí orí kẹta ẹsẹ̀ 1 and 2.
Matthew chapter 3, verse 1 and 2.
Mátí orí kẹta ẹsẹ̀ 1 and 2.
Matthew chapter 3, verse 1 and 2.
Ó ní ní ọjọ́ wọn ni ní Jòhánù Baptism wá.
Said that day, John the Baptist came.
Ó ń wàásù ní ijù Judea.
He was preaching in the wilderness of Judea.
Ẹsẹ̀ kejì wípé ó sì wípé ẹ ronú pìwàdà nítorí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀.
The second verse says, and saying, repent ye, for the kingdom of heaven is at hand.
Ìgbà ayé Jòhánù.
The lifestyle of John,
Ariwo àti igbe tí ó ń ké ni pé
what he was shouting was that
ẹ ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
the kingdom of the Lord is at hand.
Bákan náà, ìgbà tí Jésù Kristi máa bẹ̀rẹ̀ sí wàásù.
Likewise, While Jesus will start preaching,
Ọ̀rọ̀ kan náà tí Jòhánù sọ
he kept on saying the same thing John was saying.
náà ni òun náà sọ.
What John was saying in the book of Matthew chapter 4, verse 17.
Nínú ìwé Mátíù orí kẹrin ẹsẹ̀ 17. Mátíù orí kẹrin ẹsẹ̀ 17.
Matthew chapter 4, verse 17.
Pé ẹ ronú pìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
That repent, for the kingdom of the Lord is at hand.
Ṣùgbọ́n ní ìgbà tí Pétérù máa wí, ó wí pé òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀.
But while Peter was saying, he said, he said the end of all things is at hand.
Ọ̀rọ̀ náà dàbí ti Jákọ́bù, ẹni tó ń jẹ́ Ísírẹ́lì.
The word is like that of Jacob, the one that was bearing Israel.
Ó sọ Tó sọ àti èyí tí Joseph ọmọ rẹ̀ sọ pẹ̀lú.
What he said and what Joseph his son said.
Nínú ìwé Genesis orí 50.
In the book of Genesis chapter 50, verse 24 and 25.
Ẹsẹ̀ 24 and 25. Joseph wí fún àwọn arákùnrin rẹ̀ pé,
Joseph told his brothers that I die.
èmi kú. Ọlọ́run yóò sì bẹ̀ yín wò ní tòótọ́.
And the Lord will visit you truly.
Yóò sì mú yín jáde kúrò ní ilẹ̀ yìí.
And will take you out from this land
Sí ilẹ̀ tí mo ti búra fún Abrahamu,
to the land I sworn for Abraham, for Isaac, and for Jacob.
fún Isaki àti fún Jacob. Wò ó, tí Olúwa bá ti ṣe ìlérí, á máa mú ìlérí ṣẹ o.
Behold, if the Lord have made a promise, He will fulfill His promises.
Ní tòótọ́, àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Íjíbítì
Truly, the Israelites leave the land of Egypt in the captive one day.
ní oko ẹrú ní ọjọ́ kan. Ìyẹn wà ní ìwé Exodus orí 12 ẹsẹ̀ 41.
It's in the book of Exodus chapter 10 verse 41.
Ó sì ṣe ní òpin 430 ọdún, àní ní ọjọ́ náà gan ni ó sì ṣe tí gbogbo ogun Olúwa jáde kúrò nílẹ̀ Íjíbítì.
And it came to pass at the end of the 430 years, even the self same day, it came to pass that all the hosts of the Lord went out from the land of Egypt.
Ìgbà tí Olúwa ṣe ìlérí yìí,
When the Lord was making this promise, it was as if it couldn't come to pass.
ó dàbí pé kò lè rí bẹ́ẹ̀. Ó dàbí pé ó kò lè ṣeé ṣe.
It seems impossible.
Ó dàbí pé Ọlọ́run ti gbàgbé ọ̀rọ̀ rẹ̀.
It seems that God had forgotten His word.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ọ̀rọ̀ náà ṣẹ.
But one day, the word came to pass.
430 years.
For over 30 years, 430 years, the word was fulfilled.
Ọ̀rọ̀ 430 years. Ọ̀rọ̀ náà ṣẹ. Ní ti ìwọ, ìwọ máa jáde nínú ogun.
As for you, you will get out from battle.
Ìwọ máa jáde kúrò nínú ìpọ́njú.
You go out from affliction.
Ìwọ tó ń gbọ́ mi ni mò ń bá sọ̀rọ̀.
I'm talking to you, my listener.
Bó ti wù kó pẹ́ tó ti wà ńbẹ̀.
No matter how long you've been there, it is time.
Àsìkò ti tó. Ó máa jáde nínú òṣì.
You go out from poverty.
Ó máa jáde kúrò nínú ìdè.
You go out from bondage.
Ìwọ ni mò ń bá wí.
You are the one I'm talking to.
Ó máa jáde kúrò láhàámọ́.
You go out from captive.
Ìwọ ni mò ń sọ.
You are the one I'm talking to.
Ó máa jáde kúrò nínú àìsàn.
You go out from sickness.
Ó máa jáde kúrò nínú ìbànújẹ́.
You go out from sadness.
Ó máa di òmìnira.
You become free in Jesus' name.
Ní orúkọ Jésù. Ìwọ olùgbọ́rọ̀ Ọlọ́run.
You the listener of the word of God.
Mọ̀ ní òní pé òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀.
Know today that the end of all things is at hand.
Ní ti ara tàbí ní ti ẹ̀mí.
Physically or spiritually.
Nítorí náà, wò ó, bí ìjọba Ọlọ́run kù ṣe kù sí dẹ̀dẹ̀,
For this reason, behold, as the kingdom of the Lord is at hand, likewise,
bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìdájọ́ kù sí dẹ̀dẹ̀ o.
judgment is at hand as well.
Bẹ́ẹ̀ náà ni ìyà àti ìpọ́njú tí ò ń là kọjá,
Likewise, the suffering and affliction you are passing through, the end is at hand.
òpin rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Tí òpin á dé bá.
The end will come to it all.
Òpin ayé ẹnìkọ̀ọ̀kan ó kù dẹ̀dẹ̀.
The end of each person's life is at hand.
Nítorí náà, múra sílẹ̀ kí o lè parí rẹ̀ dáadáa.
So therefore be prepared for you to end it well.
Kí o lè yè ní ìkẹyìn.
For you to live in the end.
Ọmọ mi máa bá mi kọrin kan.
I'll sing a song that says
Tó pé òpin ikú lòpin ohun gbogbo láyé yìí.
that death is the end of everything in this world.
Sing it for me.
Bá a pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ò sì pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè ṣá ni gbèsè ló jẹ́ o. Ikú lópin ohun gbogbo láyé yìí o.
Please, can you give us English because of
If we tarry in this world, death is the end of everything. If we don't tarry, death is the end of everything. Death is death. Every one of us will surely pay it.
Gbọ́ ohun tí ìwé mímọ́ wí, Tẹsalóníkà kìíní.
Listen to what the Holy Scripture says. First Thessalonians chapter 5 verse 2.
Orí 5 ẹsẹ̀ 2. Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 2.
First Thessalonians chapter 5 verse 2.
Ó yá o.
Nítorí pé ẹ̀yin tìkára yín mọ̀ dájúdájú pé ọjọ́ Olúwa ń bọ̀ wá gẹ́gẹ́ bí olè ní òru.
For yourself know perfectly that the day of the Lord so cometh as a thief in the night.
Tó o bá mọ̀ bẹ́ẹ̀, o kò lè máa lo ayé rẹ bó ti wù ọ́.
If you know that, you can't just be using your life as you want.
O gbọ́dọ̀ lò ó gẹ́gẹ́ bí ẹni tó ní ọ́ ṣe fẹ́.
You must use your lifestyle as the person that owns you want.
Gbogbo ènìyàn gbọ́dọ̀ múra sílẹ̀ kí o sì kíyèsí àwọn ìwà ìgbé ayé rẹ.
Everyone must be prepared. And you should be watchful. Your lifestyle.
Nítorí ní olúkúlùkù ló máa jíyìn ara rẹ̀ bí o ti ṣe ṣe.
Because everyone will give account how he spent his life.
Ní ti bí o ṣe ṣe ìgbéyàwó rẹ, ó máa ṣèṣirò.
According to how you did your marriage, you will give account.
Gbogbo ìrìn àìyẹ tí o rìn,
All the unworldly work you embark on,
gbogbo rẹ̀ ni ó máa jíyìn ní ọjọ́ ìkẹyìn.
you will give account at end.
Àti bí o ṣe ṣe ìjọ Ọlọ́run.
And how you did the church of God.
Tí Olúwa fi ọ́ ṣe alábòjútó rẹ̀.
That the Lord make you the supervisor.
Nítorí náà, máa lo ìgbé ayé rẹ bí ẹni pé òpin máa dé ní ọ̀la.
So therefore, Use your lifestyle as if at the end will come tomorrow.
Ẹ mo fẹ́ kó bá mi ka ìwé Róòmù
I want you to help me to read the book of Romans, chapter 13, verse 11 to 14.
orí 13 ẹsẹ̀ 11 sí 14. Róòmù orí 13 ẹsẹ̀ 11 dé 14.
Romans chapter 13, verse 11 to 14.
Orí ó ń pe àwọn àkíyèsí wa sí ohun tí a gbọ́dọ̀ ṣe.
Because it's calling our attention to what we must do.
Yes, number one.
Àti èyí, bí ẹ ti mọ àkókò pé ó ti tó wákàtí nísinsìnyí fún yín láti jí lójú oorun.
Òtítọ́, let them read English.
And that, knowing the time, that now it is high time to awake out of sleep.
Number one nìyẹn o.
That's the first thing.
Àkókò láti jí ní ojú oorun.
Time to awake out of sleep.
Ṣé ojú oorun ni wọ́n wà?
Are you still asleep?
Tètè jí o.
Awake.
Ìgbàkigbà ló lè dé o.
It might come anytime.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Nítorí nísinsìnyí ni ìgbàlà wa súnmọ́ etílé ju ìgbà tí àwa ti gbàgbọ́ lọ.
For now is our salvation nearer than when we believe.
Gbọ́ mi, ìgbàlà ó ti súnmọ́ etílé báyìí o.
Our salvation is nearer now.
Má jẹ́ kí nǹkan ṣe ìgbàlà rẹ o.
Don't allow anything to happen to your salvation.
Má gbà fún ẹ̀ṣẹ̀ láti dá ọ padà sẹ́yìn o.
Don't allow sin to make you go back.
Ó yá, ẹ kàwé.
Òru bù kọjá tán, ilẹ̀ sì fẹ́rẹ̀ mọ́. Nítorí náà, ẹ jẹ́ kí a bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀ kí a sì gbé ìhámọ́ra ìmọ́lẹ̀ wọ̀.
The night is fast spent, the day is at hand. Let us therefore cast off the works of darkness and let us put on the armor of light.
Ṣùgbọ́n bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀ o.
He said he should put down the work of darkness and put on the armor of light.
Kó o gbé ìmọ́lẹ̀ wọ̀. Lórúkọ Jésù.
In Jesus' name, devil will not make you stumble.
Èṣù ò ní kọ ẹ́ lẹ́sẹ̀ o.
Amen.
Jẹ́ kí a máa rin ìrìn títọ́ bíi ní ọ̀sán, kì í ṣe ní ìréde òru, àti ní ìmọtípara, kì í ṣe ní ìwà èérí àti wọ̀bìà, kì í ṣe ní ìjà àti ìlara. Ṣùgbọ́n ẹ gbé Jésù Kristi Olúwa wọ̀, kí ẹ máa sì pèsè fún ara láti máa mú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ ṣẹ.
Let us walk honestly, as in the day, not in routing and darkness, drunkenness, not in chambering and wantonness, not in strife and envy, but ye on the Lord Jesus Christ, and make not provision for the flesh to fulfill the lust thereof.
Hey. Gbogbo ẹ̀yin àyànfẹ́.
All you beloved,
Ẹ kíyèsí ẹsẹ̀ wúrà yìí o.
be watchful of this golden verse.
Róòmù orí 13 yẹn.
Romans chapter 13, verse 11 to 14.
Ẹsẹ̀ 11 to 14. Ohun márùn-ún ló wà ńbẹ̀ o.
There are five things there.
Àkókò láti jí lójú oorun.
The time to wake from sleep.
Ìgbàlà súnmọ́ etílé.
The salvation is near.
Kí a bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀.
We should cast off the works of darkness.
Kí a gbé ìhámọ́ra ìmọ́lẹ̀ wọ̀.
We should put on the armor of light.
Kí a máa rin ìrìn títọ́.
We should walk honestly.
Number five, kí a gbé Jésù Kristi Olúwa wa wọ̀.
And we should put on the Lord Jesus Christ.
Wò ó, kí òpin gbogbo tó dé.
Before the end of all things comes,
Olúwa á kọ́kọ́ ránṣẹ́.
the Lord will first send message.
Bákan náà, kí òpin ohun gbogbo tó dé.
Likewise, before the end of everything comes,
Olúwa á kọ́kọ́ kìlọ̀.
the Lord will warn before the end comes.
Kí òpin tó dé. Ọlọ́run kì í mú ìdájọ́ wá lójijì.
The Lord doesn't bring judgment suddenly.
Wò ó níta àwọn Ámórì.
Look at the children of Ammon.
Ìwé mímọ́ wí pé ẹ̀ṣẹ̀ àwọn ará Ámórì kò tí ì kún.
The Bible says the sin of the Amorites is yet to be filled.
Gbogbo wọn ṣe ń dẹ̀ṣẹ̀ yẹn ń wò wọ́n ń dẹ̀ sọ fún wọn gbọ́.
As they are committing sin, he was telling them and they didn't listen.
Ṣùgbọ́n ní ọjọ́ tí ẹ̀ṣẹ̀ wọn kún,
But the day that their sin was filled up, judgment came.
ìdájọ́ dé. Gbọ́ mi, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Listen. You the listener of the word of God.
Jẹ́ kí ẹ̀ṣẹ̀ sú ọ.
Be tired of sin.
Kí o ṣíwọ́ kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀.
Stop living the lifestyle of sin so that you could receive forgiveness.
Kí ìwọ lè rí ìdáríjì gbà. Wo àwọn Yorùbá máa wí pé ìwòyí àná a ti sùn.
Yoruba they do say, yesterday night we sleep.
Ó túmọ̀ sí pé ilé tó lọ.
It means that it's time for you to go.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ ńlá yìí tó ń pòwe fún wa pé ikú ni òpin ohun gbogbo.
Likewise, this great word that is making parables to us that death is the end of everything.
Ní ti àkórí wa, àkórí ńlá ni.
As for our topic, is a great topic.
Òun làkórí yìí tí ó wí pé òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀.
Is this topic that says the end of all things is at hand.
Olúwa ti sọ irú ọ̀rọ̀ báyìí ní àwọn àkókò kan ní ìgbà ayé àwọn kan.
The Lord has spoken out this kind of word at some time in the lifetime of some people.
Ṣùgbọ́n àwọn ọmọ ènìyàn kò ka ọ̀rọ̀ Ọlọ́run sí.
But human did not notice the word of God.
They did not count it.
They didn't count it.
Àpẹẹrẹ ní àkókò Noah, Genesis orí 9 ẹsẹ̀ 4 and 5.
For example, time of Noah. Genesis chapter 9 verse 4 and 5.
Ní àkókò Noah, Genesis 9 4 and 5.
The time of Noah. Genesis chapter 9 verse 4 and 5.
Olúwa wípé ní ijọ́ 7 sí i.
The Lord said 7 more days time that rain will rain for 40 days
Pé òjò yóò rọ̀ fún 40 ọjọ́. Àti pé ohun àlàyé gbogbo ni yóò parun.
and all living things will perish.
Ní àkókò náà, gbogbo alààyè rò wípé irọ́ ni.
And that time, all living soul thought it was a lie.
Títí omi fi payé rẹ́.
Till water perished the world.
Ẹ̀wọ̀n bàbá wa kọ orin kan.
Our father sang a song.
Orin yẹn sì wà dèní.
The song is still existing till today.
Ó ní nígbà náà, wọ́n mọtí, wọ́n ń ṣègbéyàwó, wọ́n kò ń ṣe bálabàla.
He said then they drank, they did wedding, they were just doing anyhow.
Wọ́n ò tẹ̀tí sí ọ̀rọ̀ Ọlọ́run.
They didn't listen to the word of God.
Wọ́n ní panu ẹ mọ́jọ.
They said, "Keep quiet."
Ayé kankan ò lè parẹ́.
The world cannot come to an end.
Nítòótọ́, ó parẹ́ o.
He said, truly, it comes to an end.
Ṣùgbọ́n Nóà àti gbogbo ìdílé rẹ̀ àtòwọn alààyè tó wọ inú ọkọ̀, àwọn nìkan lolúwa dá sí.
But Noah and his household and the living things that went into the ark, they were the only one that got saved.
Olúwa ń bá ìwọ tí ò ń gbọ́ mi sọ̀rọ̀
The Lord is speaking to you that
pé òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀.
the end of all things is at hand.
Kí ìwọ àti ìdílé rẹ ẹ wọ inú ọkọ̀ ìgbàlà, èyí tó ń ṣe Jésù Kristi, kí ẹ lè yè.
You and your family go into the ark of salvation, which is Jesus Christ, for you to be saved.
Má gbàgbé lọ́sẹ̀ tó kọjá, Réhábù, òun àti ìdílé rẹ̀, wọ́n wọnú ọkọ̀ ìgbàlà.
Don't forget, last week, Rahab and his household, they entered into the ark of salvation and they were saved.
Wọ́n sì yè. Ní orúkọ Jésù, ìdílé rẹ máa yè.
In Jesus' name, your household will be saved.
Number two, ní àkókò Lọ́ọ̀tì ní Sódómù àti Gòmórà, tí ẹ̀ṣẹ̀ wọn pọ̀ ní àpọ̀jù, Olúwa rán àwọn áńgẹ́lì méjì sí
The time of Lot at Sodom and Gomorrah, that the sin was so much. The Lord sent two angels to him, to Lot, to take him out so that he will not perish with the sinners.
sí Lọ́ọ̀tì, láti lọ mú jáde kí wọ́n bá parun pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀. Genesis 19 verse 14.
Genesis chapter 19 verse 14.
Ẹ̀rù ẹsẹ̀ wúrà yìí máa ń bà mí lẹ́rù púpọ̀.
I'm always afraid of this golden verse.
Ó ní ìgbà tó lọ sọ́dọ̀ àwọn àna rẹ̀,
While he went to his in-laws, that he went to tell them what will happen.
tó lọ sọ fún wọn ohun tó bá ṣẹlẹ̀, ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Listen to what they said.
Wọ́n ní ṣùgbọ́n Lọ́ọ̀tì dàbí ẹlẹ́tàn
Said, but Lot looks like a deceiver in the presence of his in-laws.
lójú àwọn àna rẹ̀. Wo àwọn ẹ̀dá kan ń sọ bẹ́ẹ̀ lónìí.
Some creators are saying that today, but there is no time.
Àkókò kan lè sí púpọ̀ ni. Wo ẹ sáré bá mi wò ná. Timothy Pétérù kejì orí kẹta, ẹ bá mi wo ẹsẹ̀ 3, 4.
Second Peter chapter 3, verse 3 and 4.
Kí ẹ kọ́ mọ èyí pé ní ìgbà ọjọ́ ìkẹyìn àwọn ẹlẹ́gàn yóò dé pẹ̀lú ẹ̀gàn wọn, wọn ó máa rìn nípa ìfẹ́ ara wọn, wọn ó sì máa wí pé, níbo ni ìlérí wíwá rẹ̀ gbé wà? Láti ìgbà tí àwọn bàbá ti sùn, ohun gbogbo ń lọ bí wọ́n ti wà rí láti ìgbà ọjọ́ ìwá.
Knowing this first, that there shall come in the last day scoffers, walking after their own lust, and saying, "Where is the promise of his coming?
Bẹ́ẹ̀ni.
For since the fathers fell asleep, all things continue as they were from the beginning of the creation."
Àwọn ẹlẹ́gàn wà dí sí yìí o.
There are scoffers up till now.
Wà á ti gbọ́.
You will have heard it.
Àbí kó o ti mọ̀.
You will have known.
Wọ́n ti sọ fún ẹ pé lájọ tí kí bàbá tó bí bàbá ẹ tó kú náà ti sọ pé Jésù máa dé, ó máa dé, ó máa dé, ṣó ti wá dé.
They will have told you that before your great grandfather died, they have said Jesus will come. Has he come?
Bíbélì mọ̀ pé èṣù máa gbé èròkérò yìí sínú ọkàn àwọn ènìyàn.
The Bible knows that devil will bring this thought into people's minds.
Lóyún sọ pé ilé ìlérí ẹ̀yẹn dà tó ń sọ láti ṣe ṣó ti yá dé.
That they are saying, "Where is the promise of his coming? Is he here?"
Gbọ́ o, òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀ o.
The end of all things is at hand.
Wọ́n gbọ́ mi, bí òpin ohun gbogbo tẹ̀tí kù sí dẹ̀dẹ̀, òpin tiẹ̀ náà lè dé lójijì o.
And if the end of all things is not at hand, your own end might come suddenly.
Tí wàá bá jọba.
Will you reign with him?
Olúwa sọ ní verse 5 yẹn.
He now said in verse 5, 5a.
5a. Nítorí èyí.
Nítorí èyí ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àìfẹ́ mọ̀ pé.
Wọn fẹ́ mọ̀ pé ìdájọ́ ń bọ̀, pé òpin ń bọ̀, wọ́n fẹ́ gbọ́.
They don't want to know that judgment is coming, that end is coming.
Ṣùgbọ́n èmi ti jẹ́ kó mọ̀.
But I've made you know now.
Ó kò ṣàjèjì sí ẹ mọ́ báyìí.
It's not strange to you anymore.
Kò múra sílẹ̀.
Be prepared for the case of Lot.
Ní ti ọ̀rọ̀ Lọ́ọ̀tì. Àwọn áńgẹ́lì méjì mú Lọ́ọ̀tì àti aya rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ méjèèjì.
Two angels came to pick Lot and his wife and his two children.
Wọ́n mú wọn jáde.
They took them out.
Ṣùgbọ́n aya rẹ̀ bójú wo ẹ̀yìn.
But his wife looked back and he became a pillar of salt.
Ó sì di ọ̀wọ́n iyọ̀. Gbogbo ẹ̀yin àyànfẹ́.
All the beloved,
Ah, ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà.
You that you've confessed Jesus as the Lord and Savior, and I as well,
Confess. Àti èmi náà. A ò ní di apẹ̀yìndà.
will not become a backslider in the name of Jesus.
Ní orúkọ ti Jésù. Ohun tí a dé bá ọ.
Everything that will come against you, that will make you deny faith in Jesus' name, should consume fire.
Tí wàá fi sẹ́ ìgbàgbọ́. Ní orúkọ Jésù. Kò lànà. Àmín.
Amen.
Ìwọ tí ò ń gbọ́ mi.
You that you are listening to me,
Ìwọ yóò di aláìríwí ní ọjọ́ náà.
you will not have any excuse that day.
Nítorí o ti gbọ́ ìwàásù pé òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀.
Because you've heard the preaching that end of everything is at hand.
Àìmúrasílẹ̀ rẹ tàbí àìbá Jésù jọba rẹ.
Without your prepared, without reigning with Jesus, it's left to you.
Ọwọ́ rẹ ló wà. Ó jẹ́ wípé èyí tí o fẹ́ ló.
Is that You have chosen the one you want.
Yàn. Pétérù kejì.
Second Peter chapter 2, verse 4 to 9.
Orí 2. Ẹsẹ̀ 4 to 9. Mo jẹ́ kí n kọ́ ka ẹsẹ̀ 6.
Let me read verse 6.
Ó ní tí ó sọ àwọn ìlú Sódómù òun Gòmórà di eérú.
And turning the city of Sodom and Gomorrah into ashes,
Nígbà tí ó fi ìfọ́ àfọ́bàjẹ́ dá wọn lẹ́bi.
Condemned them with an overthrow,
Tí ó fi wọ́n ṣe àpẹẹrẹ fún àwọn tí yóò jẹ́ aláìwà bí Ọlọ́run.
Making them an example unto those that are after should live ungodly.
Ìwé yẹn mo fẹ́ kó kíyèsí gan.
I want you to notice that place so that you could change.
Kó o tètè yí padà. Bó o bá sì ń gbé ìgbé ayé tí yóò di ìjẹ̀bi ti Ọlọ́run.
If you are still living a lifestyle that is not of God, the Lord of hosts will touch your heart.
Ọlọ́run ọ̀gágun yóò bá mi fọwọ́ tọ́ ọkàn rẹ. Ò ní ṣègbé.
You will not perish.
Tábà wo ní ti Nínéfè.
If you look at Nineveh, Jonah chapter 3 verse 4.
Ìwé Jónà orí 3 ẹsẹ̀ 4. Jónà bẹ̀rẹ̀ sí wọ inú ìlú náà lọ.
Jonah started entering into the city, a day journey, and he announced, and he said,
Ní ìrìn ijọ́ kan. Ó sì kéde. Ó sì wí pé ní ìwòye ọjọ́ ní 40 ọjọ́ sí i.
40 days time, Nineveh will be destroyed because of the bad character of their hands.
A ó bí Nínéfè wó. Nítorí ìwà búburú ọwọ́ wọn. Ìwé mímọ́ wí pé àwọn ọmọ Nínéfè gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́.
The Holy Scripture says, Children of Nineveh trusted the word of God.
Wọ́n tọrọ dáríjì.
They seek for forgiveness and they repented.
Wọ́n sì ronúpìwàdà. Olúwa sì dáríjì wọn.
And the Lord forgave them.
Ìwọ tó ń gbọ́ mi.
You that you're listening to me, listen to the word of God and ask for forgiveness.
Gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Tọrọ dáríjì. Ronúpìwàdà.
Repent.
Olúwa sì dáríjì ọ́.
And the Lord will forgive you.
Sábà wo Jónà orí 3 ẹsẹ̀ 8 yẹn.
If you look at the book of Jonah chapter 3 verse 8, he said they repented and the Lord changed.
Ó ní wọ́n ronúpìwàdà. Ọlọ́run sì yí padà. So ìwọ náà tó ń gbọ́ mi, ronúpìwàdà.
You, my listener, repent and forsake your sin.
Kí o kọ àwọn ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Olóore ọ̀fẹ́ àti aláàánú ni Ọlọ́run.
You have the grace. The Lord is gracious and merciful.
Dáríjì ọ́.
He will forgive you.
Gbọ́, mo ti parí ọ̀rọ̀ yìí.
I finished this word.
Mo ti parí rẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run yìí máa wà ní ọkàn rẹ.
Let this word of God be in your heart.
Pé òpin gbogbo kù sí dẹ̀dẹ̀.
That the end of all things is at hand.
Kí o lè máa gbé ìgbé ayé ìwà mímọ́.
So that you could live a holy life and a godly life.
Àti ayé ìwà bí Ọlọ́run. Wò ó, ikú lè òpin gbogbo láyé yìí o.
Behold, death is the end of everything in this world.
Ìgbà wo ló mọ̀ tí ikú lè dé?
When did you know that death will come?
O ò mọ̀.
You don't know.
Nítorí náà, yí padà nísinsìnyí.
So therefore, change now
Kí o kọ àgbèrè sílẹ̀.
and forsake fornication.
Kí o kọ ọtí mímu sílẹ̀.
Forsake drunkenness.
Kí o fi ẹgbẹ́ olè sílẹ̀.
Forsake stealing.
Kí o fi èpè ṣíṣẹ́ sílẹ̀.
Forsake cursing.
Kí o fi òrìṣà sílẹ̀.
Forsake idol.
Àti àwọn ẹ̀ṣẹ̀ gbogbo.
And all other things.
Kí o lè rí oore ọ̀fẹ́ gbà.
For you to receive grace.
Àti kí o lè rí àánú gbà.
And for you to receive mercy.
Kí o lè bá Jésù jọba.
For you to reign with Jesus.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo ti jẹ́ tó rán mi o.
I've delivered the message you sent to me.
Gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí.
Every soul that listening to this word, this word will not leave your heart.
Ọ̀rọ̀ yìí kò ní kó lókàn àyà rẹ̀. Wàá bá Jésù jọba.
You reign with Jesus.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ah, o lè pè mí kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí kí n gbàdúrà fún ọ.
You can call me so that I can talk to you or pray for you.
Ẹ lórí nọ́mbà tó máa pè fún ọ yìí.
On the number they will call for you.
O lè WhatsApp mi, máa send message yìí sí ọ.
You can WhatsApp me, I will send this message to you.
Àwọn message tó pè yàn wálé ni.
It's a message that call one to to reign with Jesus.
Ẹ láti bá Jésù jọba. Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Raphael Adégbèga Taiwo JP tìjọ Resurrection Bible Church Ìsàlẹ̀gbẹ̀ Junction.
My name is Pastor Raphael Adegboyega Taiwo, JP, of Resurrection Bible Church, Salegbe Junction.
Máa lọ sí church tó bá súnmọ́ ọ.
Go to the church that is near to your house.
Àbí tí o bá jìnnà síbi táwa wọ́n náà máa wákàjọ sí Ọlọ́run.
Or if you are not far from our church, you can come so that I can worship God.
Yóò dára fún yín lórúkọ Jésù. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
You will be well with Jesus. The peace of God will dwell with you.
Ní ọ̀sẹ̀ tó bọ̀ ní Rock City 101.9 FM 8:30 to 9 Wednesday.
Next week, Rock City, 101.9 FM, 8:30 to 9, Wednesday.
Àpàdé àlàáfíà.
We shall meet. Peace.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.